Ilé-ẹjọ́ da nǹkan rú mọ́ Ládi Adébútú àtàwọn èèyàn ẹ̀ lọ́wọ́. Ọ̀sẹ̀ tá a lò tán yìí kì í ṣe èyí tó dára fún Ọ̀nàrẹ́bù Ládi Adébútú, olùdíje gómìnà fẹ́gbẹ́ òṣèlú PDP nípìnlẹ̀ Ogun, àtàwọn èèyàn ẹ̀, nítorí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lulẹ̀ pátápátá, tó sì jẹ́ bí wọ́n ṣe wà yìí, àwọn gan kò tí ì mọ ibi tí èròǹgbà wọn nípa ìbò tó ń bọ̀ lọ́dún 2023 yóò já sí. Bó tilẹ̀ jẹ́ pé títí di àkókò yìí ni àwọn èèyàn ọ̀hún sì ń lo ọkàn akin tí wọ́n ń fi ìgboyà báwọn alátìlẹyìn wọn sọ̀rọ̀ pé kò séwu, àmọ́ àwọn tó sún mọ́ wọn gan jẹ́ ká mọ̀ pé inú àìfọkànbalẹ̀ ni wọ́n wà, àti pé bí wọn kò bá tètè wá ojútùú sí ọ̀rọ̀ wọn, àfàìmọ̀ kó má ṣàkóbá fún ẹgbẹ́ PDP nínú ìbò tó ń bọ̀ lọ́hùn-ún náà, nítorí àwọn tí wọ́n bá Ládi Adébútú fà á kò mú ní kékeré fún un. Wọ́n sì fi yé e pé ọ̀rọ̀ owó kọ́ ni nǹkan tí wọ́n jà fún, bí kò ṣe kí wọ́n ṣe é lọ́nà tó tọ́ àti èyí tó yẹ. Ilé-ẹjọ́ gíga tó wà nílùú Abẹ́òkúta ló ti kọ́kọ́ gbẹ́sẹ̀ lé ìbò abẹ́lé tó gbé Ládi Adébútú wọlé gẹ́gẹ́ bíi gómìnà, tí wọ́n sì tún pàṣẹ fún àjọ elétò ìdìbò, ìyẹn INEC, kí wọ́n má ṣe ka Adébútú àtàwọn tó kù gẹ́gẹ́ bíi olùdíje ẹgbẹ́ ọ̀hún. Nínú ìdájọ́ tí adájọ́ O.O. Ògúntóyìnbó gbé kalẹ̀ ló tún ti pàṣẹ pé kí ẹgbẹ́ òṣèlú náà ṣètò ìbò abẹ́lé mi-ín láàrin ọjọ́ 14. Lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún yìí ní ìbò abẹ́lé ẹgbẹ́ náà wáyé, níbi tí wọ́n ti sọ pé Adébútú jáwé olúborí, ṣùgbọ́n bó ṣe wáyé yìí kò tẹ́ àwọn ọmọ kan nínú PDP lọ́rùn. Èyí ló sì fà á tí ìlara àwọn èèyàn ọ̀hún tórúkọ wọn ń jẹ́ Taiwo Ọlábọ̀dé Idris, Kẹ́hìndé Àkàlà àti Alhaji Ayinde Mòṣúrù ṣe gbé àjọ INEC tí wọ́n darí ìbò ọ̀hún àti Adébútú lọ sílé-ẹjọ́. Wọ́n sọ pé àwọn aṣáájú tí wọ́n lò fún ìbò ọ̀hún kì í ṣe àwọn tí wọ́n yàn lábẹ́ òfin, bẹ̀rẹ̀ láti wọ́ọ̀dù dé ìjọba ìbílẹ̀ tó fi mọ́ tìpínlẹ̀. Wọ́n wáá rọ ilé-ẹjọ́ láti fagi lé ìbò ọ̀hún. Èyí ló sì ń jà ràìnràìn nílẹ̀ tó tún fi di ọjọ́ Etí Friday ọ̀sẹ̀ tó kọjá bákan náà, nígbà tí ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tó wà nílùú Àbújá gbé ìdájọ́ kan kalẹ̀ láti ṣègbè lẹ́yìn Ọ̀nàrẹ́bù Jimi Lawan, tóun náà jẹ́ olùdíje PDP. Nínú ẹjọ́ ọ̀hún tí Lawan pe PDP àtàwọn èèyàn ẹ̀ méjì mí-ín tí nọ́ńbà ẹ̀ jẹ́ CA/ABJ/CV/898/2022 láàrin Ọ̀túnba Jimmy Adébísí Lawan 1 PDP, 2 àjọ INEC àti Ọ̀làdìpúpọ̀ Adébútú. Lawal la gbọ́ pé ó pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ìdájọ́ kan tó kọ́kọ́ wáyé nílé-ẹjọ́ gíga nílùú Àbújá, èyí tí adájọ́ Taiwo Taiwo ti kọ́kọ́ dá, níbi tó ti kọ́kọ́ fagi lé ẹjọ́ náà tẹ́lẹ̀ nítorí agbègbè ìgbẹ́jọ́ náà. Nínú ìdájọ́ Ba Georgewill tílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ọ̀hún ló ti sọ pé ilé-ẹjọ́ gíga náà láṣẹ láti gbọ́ ẹjọ́ náà. Ó wàá ní bí adájọ́ ọ̀hún ṣe kùnà láti gbọ́ ẹjọ́ yìí láàrin 180 ọjọ́, ó wáá dá ẹjọ́ náà padà sọ́dọ̀ adájọ́ àgbà láti gbé fún adájọ́ mi-ín. Ìwádìí fi yé wa pé Ìdájọ́ méjèèjì ọ̀hún tó wáyé yìí kò bá nǹkan rere lọ́dọ̀ igun Adébútú àtàwọn èèyàn ẹ̀, nítorí ohun tí wọ́n rò kọ́ ni wọ́n bá. Pẹ̀lú èyí tó sì ń ṣẹlẹ̀, kò sẹ́ni tó lè sọ ibi tọ́rọ̀ PDP yóò já sí, nítorí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jọ díje fún ipò gómìnà ọ̀hún, Ọ̀túnba Ṣẹ́gun Sówùmí, Ọ̀nàrẹ́bù Ládi Adébútú àti Ọ̀nàrẹ́bù Jìmí Lawal, ni wọ́n sì ń fọkàn àwọn èèyàn wọn balẹ̀, kódà tí wọ́n ti ń múra fún ìpolongo tí yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí.